Olórin fuji Tọ́pẹ́ Nautica ti sọ ìhà tó kọ sí Ọ̀túnba Wàsíù Alábí Pasuma àti ọba orin Saheed Òṣùpá tó jẹ́ ọ̀gá Tọ́pẹ́ Nautica. Tọ́pẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀tẹ̀ àti ìdí tó ṣe jẹ́ pé ó ṣe dandan fún gbogbo olórin lápapọ̀ láti ní ìrẹ́pọ̀, ẹ pé kí ìrẹ́pọ̀ wà láàrin àwọn olórin fuji. Ṣé lóòótọ́ ni pé Tọ́pẹ́ Nautica fẹ́ràn Wàsíù Alábí Pasuma ju Saheed lọ? Tó bá rí bẹ́ẹ̀, kí ló fà á? Ṣé lóòótọ́ ni? Nínú fọ́nrán yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ irú èèyàn tí Tọ́pẹ́ Nautica jẹ́ pẹ̀lú àwọn àrà tó dá lórí stage, àwọn ọ̀rọ̀ tó ń sọ, àwọn ọ̀rọ̀ tó fi ń ránṣẹ́ sáwọn olórin fuji tó kù tó wà níbi ayẹyẹ ibi tó ti ń kọrin. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ gbóhun tí Tọ́pẹ́ Nautica sọ nípa Wàsíù Alábí Pasuma àti ọba orin Saheed Òṣùpá. Ẹ já jọ gbọ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ó ní pa ọlọ́run mi o. Ìwọ ni mo gbójúlé. Má ṣe jẹ́ kójú ó tì mí o. Ìwọ ni mo gbójúlé. Kì í ṣe mi máa ṣe di ìṣe. Ìwọ ni mo gbójúlé. Kí ilé ayé mi máa ṣe máa jẹ́ àmì. Torí pé wọ́n ní mo gbójúlé. Ọlọ́run mi mo wá bẹ̀bẹ̀ o. Má jẹ́ ńlá rìnnù nínú ayé. Má jẹ́ fòṣì ló gbà nílé ayé. Ọdún tuntun tí mo wà yìí o. Ire owó, ire ńláńlá o, òun ni kó wá mi wá.
Tọ́pẹ́ Nautica ó fi orin ṣàlàyé ìhà tó kọ sí Wàsíù Alábí Pasuma àti ọba orin Saheed Òṣùpá. Ẹ gbọ́ délẹ̀.
Nínú ayé má jẹ́ fòṣì ló gbà. Ọdún tuntun tí mo wà yìí ọlọ́run, ire owó, ire ńláńlá o, òun ni kó wá mi wá. Kí ló dùn bí kájọ ṣe tó lè dàbí ká máa ṣe o? Ọ̀tẹ̀ ò lè gbé ní débi kan àfi parun. Ṣé bí rẹ́pọ̀ lè yẹ kájọ ní o gbogbo akọrin? Kí ló dàbí kájọ ṣe tó lè dùn bí kájọ ṣe? Ọ̀tẹ̀ ò lè gbé ní débi kan àfi parun. Ṣé bí rẹ́pọ̀ ló yẹ kájọ ní o gbogbo akọrin? Kò yẹ kó síjà tí a bá ti mọ̀ òun ara wa. Kò yẹ kó síjà tí a bá ti mọ̀ ìwọ̀n ara wa. Àwọn tó bíbèjì ṣe rí wọn kan wo ìwà kan ṣoṣo. Ìwájọ aṣálọ́rẹ́jọ rẹ̀ ká gbàgbà fúnra wa. Kájọ nírẹ̀pọ̀ fún ọjọ́ ọ̀la o, àwọn tó tún bọ̀. Kí ló dàbí ká máa kájọ ṣe o, tó lè dàbí ká máa ṣe. Ọmọ ọ̀tá ò lè gbé ní débi kan àfi parun. Sórí lẹ́pọ̀ ló yẹ kájọ ní gbogbo akọrin. Àti tún lè ṣe kò sí gbogbo ìjà kan rárá. Tọ́pẹ́ gbogbo ọmọ ló ti lọ bá bàbá, kò sí kan bínú mọ́. Àwọn onífújì tí ń bára wọn ṣe kò má sí kọ̀lọ̀fín. Gbogbo lórí náà ti ń kíra wọn o, ìgbà tí di tuntun. Kí ló dàbí ká máa ṣe o, tó lè dùn bí kájọ ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé ní débi kan àfi parun. Torí lẹ́pọ̀ ló yẹ kájọ ní ohun gbogbo akọrin.
Tọ́pẹ́ Nautica ó fi orin ṣàlàyé ìhà tó kọ sí Wàsíù Alábí Pasuma àti ọba orin Saheed Òṣùpá. Ẹ gbọ́ délẹ̀.
Tèmi bá pẹ́ mo ti dàgbà, òun ṣọmọdé, òun ló lòdì lágbóolé orin. Bàbá owó mo ti dàgbà, òun ṣọmọdé, òun ló lòdì lágbóolé orin. O lè rà lábẹ́ Àjíbọ́lá kí má tẹríba, o lè róṣù Sáídì kí má tẹríba. O lè rà lábẹ́ Adékúnlé kí má tẹríba, o lè róṣù Sáídì kí má tẹríba. Ibi àtàgbé ń ṣiṣẹ́ lọ́wọ́ tọ́sọ péré là ń ṣe tọ́pọ̀ alẹ́lẹ́. Platinum Hotel ayò bàbá owó dọ́gbẹ́ lábúlé Ẹ̀gbá 17/18 February 2024 abẹ́ lábúlé Ẹ̀gbá bàbá Babátúndé. Alájà aláwọ̀ alága ló wá ṣeré. Nọ́pà wa náà yí àmẹ́rọ̀ tọ́pẹ́ à. Pé agbẹ́nu sí òyí àmẹ́rọ̀ tọ́pẹ́ gbẹ́nu sí òkè sáà tẹnu bàbá ọgbọ́n tọ́pẹ́. Bóyá bẹ́ẹ̀ ó ti jẹ kan lọ́sàn-án ìyẹn nílọrin ó tún máa jẹ ẹ̀mí ìlẹ́nìá bóyá bẹ́ẹ̀ sọ ṣe wọ́n á àti ló ń lé nírò nínú bàbá àbúrò tọ́pẹ́ náà ti ka bàbá wa tún dé. Sábà ká tó kọ́ fújì kú kalẹ̀ o. On the 28.
Tọ́pẹ́ Nautica ó fi orin ṣàlàyé ìhà tó kọ sí Wàsíù Alábí Pasuma àti ọba orin Saheed Òṣùpá.
Ìwọ bọ̀bọ̀ yìí.
Ẹ gbọ́ délẹ̀.
Erékeré tó kọ́ fújì mọ́ ọmọ rẹ̀ ó ṣe mo fún. Ó kárí sàmìrì dàmíà bàbá méjì yóò ṣe wọn. MSc tí ń kọ́ fújì yé bàbá at 50 MSc. Àṣebọ̀ ọ̀bọ̀ ẹ̀ jù mí lọ bàbá Bátúndé. Mo ti rò pé páàdì mi ni bàbá Tọ́pẹ́ senior. Àṣebọ̀dá mi ni bọ̀dá Músíbà ẹ̀ka ẹ̀lẹ́. Ọmọ tọ́rí tí yóò ní bákan. Ó jẹ́ prince èèyàn yí àmẹ́lọ̀ tọ́pẹ́ á. Èèyàn tọ́pẹ́ olórin bàbá ọmọ tọ́pẹ́. Tọ́pẹ́ nílá kúkú rí. Kò sẹ́ni tó wà bí tomorrow kankan ṣe máa rí. Ẹ̀jẹ̀ ṣe rere. Ọmọ onígbẹ̀kùn nínú. Usmanu Bello mi o. Ìyá mi ẹni làkúkú rí o. Tí ó sẹ́ni tó bí tomorrow. Usmanu Bello kankan ṣe máa rí. Ẹ̀jẹ̀ ṣe rere. Ẹni ṣeré láyé o, àgbẹ̀sán ẹ̀. Ìgbà ló bá dé láyé, àgbẹ̀sán ẹ̀. Rere ló pé ìkà pé ara mi torí ẹnìkan ò nítorí a ti sùn. Ẹ̀jẹ̀ á ṣe rere nítorí ọjọ́ ọ̀la. Ó ṣe wọ́n bẹ́ẹ̀ ọ̀làǹgàs. Ọmọ báyìí ọmọ awúre la gbogbo àgbáyé. Wọ́n bẹ́ẹ̀ ṣoṣeun Usman Bello mo appreciate. Èèyàn bàbá olóró tó jẹ́ ẹ̀tọ́pẹ́. Alájí ọlọ́mọ alága kú kalẹ̀ o. Ìdojúkọ fújì Àlàó Adékúnlé. Bàbá Tàlímọ́ṣá àdí àbàbà Mubarak ìyá Àdìsá o.
Kíbla fújì yé lè bọ̀jọ́ láéláé. Ọlọ́run máa pa làó fún wa. Ìdojúkọ fújì làlà ó má dìbà. Torí pé àfáà mi làlá wá dé. Ṣéun tèmi ní oyè àmẹ́lẹ̀ tó gbẹ o. Bàbá Tàdísà Mubarak ìyá o. Adíkálá wa pàlà ó fún wa o. Ìdojúkọ fújì làlà ó má dìbà. Bàbá gbálẹ̀ bá gbàtà àkìtàn ní. Olùgbà ìwáṣíù ìyá ọkọ̀ Yétúndé. Bàbá onírìn àná mi aláṣẹ ríà entertainment and logistics. Ìbálọ́ládé, à ń kórè jọlẹ̀, à ń gbélére jáde, à ń tọ́tí, à ń ta màálù òye àmẹ́lọ̀ mo tẹnu mọ́. Ẹ̀yìn tọpẹ náà ti kà bẹ́ẹ̀ fẹ́ ṣe bá tí. Ẹ pè wá fọ́tí ò náà ti kà kẹ́ pè wá fẹ́lẹ́rẹ́. Ẹ tún pè wá fún màálù tọpẹ gbogbo ẹ ló bẹ́ẹ̀ nílẹ̀ bàbá bá tún.
Tọ́pẹ́ Nautica ó fi orin ṣàlàyé ìhà tó kọ sí Wàsíù Alábí Pasuma àti ọba orin Saheed Òṣùpá.
Ọlọ́run á dúró tì í yẹ o.
Ẹ gbọ́ délẹ̀.
Wọ́n kọ́ta etí màmá yé Túndé mo gbà fún ẹ tó. Dejavu èèyàn sálọ náà ṣáìdì yóò ṣeun. Ṣíde kọ̀ǹpútà mi à bàbá sinmi ọkọ̀ tá a bọ̀ lọ́rẹ́. Ìwọ náà ó sì kú kalẹ̀ yóò ṣe Ṣínédú. Ẹ tọ́jú atamátà ṣe ìwà ọ̀tọ̀rí ti táwọn fi kí ikú kalẹ̀ o. Àlàó Adé mi o.
Wo Tọ́pẹ́ Nautica dáadáa nínú fọ́nrán yìí, ó ní láti jẹ́ pé ẹ máa rí gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn ìrẹ́pọ̀ tó sì ń wò ó pé ó yẹ kí ìrẹ́pọ̀ wà láàrin àwọn olórin. Bó tiẹ̀ jẹ́ pé kò sí bí ìrẹ́pọ̀ ṣe lè wà tó, ó ṣeé ṣe káwọn ìkùnsínú díẹ̀díẹ̀ kan máa wáyé. Ẹ ṣe mọ̀ pé lẹ́nu ijọ́ mélòó kan ni Òbésèré ń sọ pé òun lọ́ba àṣàkáṣà, òun lòun lálùjó tó dáa jù, òun lòun lórin tó lọ́gbọ́n jù. Irú àwọn ọ̀rọ̀ báyìí, bó tiẹ̀ jẹ́ pé kò sí nǹkan tó bá dínú nǹkan tó sọ, àmọ́ ó ṣeé ṣe kó má dùn mọ́ àwọn olórin fújì tó kù nínú. Irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣeé ṣe kó tún mú àwọn ìkùnsínú kan dìde. Ó dẹ̀ yẹ ká gbé sàdákàtà fún Tọ́pẹ́ Nautica yìí. Bóyá ìwà olórin fújì yìí ó lè yàtọ̀, bóyá ó yàtọ̀ lórí tí ò bá sí lórí stage, ṣùgbọ́n ohun tá a rí nínú fọ́nrán yìí, ó jẹ́ ká rí gẹ́gẹ́ bí olórin fújì tó fẹ́ràn kí àwọn tó kù kan wà ní ìrẹ́pọ̀, kí ìrẹ́pọ̀ wà, kí gbogbo ẹ̀ kó máa dùn mọ̀ràn ìmọ̀ràn yìí. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn nípa àwọn olórin fújì àti pàápàá nípa Tọ́pẹ́ Nautica, ìhà tó kọ sí Pasuma àti Saheed Òṣùpá pẹ̀lú ohun gbogbo tó sọ nínú orin tó kọ nínú fọ́nrán yẹn? Ẹ drop comment. Remember to like, share and follow us. Thanks for watching.